Iṣẹ́ àkọ́kọ́ tí kú máa ń ṣe ni wípé gbogbo tó ọba kójọ láyé kó túká. Gbogbo tí ẹ bá kójọ.
Èyí kìíní ẹ̀ mo fẹ́ ṣe.
Ìjọ tí Kùránì sọ fún wa pé ká pínkún tí wọ́n ń sọ iye tá a pínkún sí. Ẹni tí ó mú méjì, ìdá kan, ìdá mẹ́ta ní Sùràtù Nìsá. Gbogbo wọn ti kà á látòkè délẹ̀ ká kàkà láyà.
ولكم نصف ما ترك أزواجكم إن لم يكن لهن ولد فإن كان لهن ولد فلكم الربع مما تركن من بعد وصية يوصين بها أو دين ولهن الربع مما تركتم إن لم يكن لكم ولد فإن كان لكم ولد فلهن الثمن مما تركتم من بعد وصية توصون بها أو دين وإن كان رجل يورث كلالة أو امرأة وله أخ أو أخت فلكل واحد منهما السدس فإن كانوا أكثر من ذلك فهم شركاء في الثلث من بعد وصية يوصى بها أو دين غير مضار وصية من الله والله عليم عليم.
Wọ́n là kó Àwòjẹ́ ní. Gbogbo bó ṣe káàní níyọ ọ̀nà tó kú pín sí kí ló fa pínpín ogún ẹni ò ní yòó sí mọ́.
Ṣẹ́rí ẹ̀.
Yakumullah.
Tí a má gbà tó ń kó jọ,
Eléyìí kọ́.
wọn ò mọ̀ gbà tó ń kó jọ, gbogbo ń kálukú ilẹ̀ lówó lẹ lówó ní ìdí bẹ́ẹ̀ lákàntì ni àmọ́ ǹgbọ́n bá kàn fẹ́ lò náà ló ti chẹ́ẹ̀kì ńgbọ́ bá fún kálukú ni ńgbọ́ bá ti kú tán wọ́n wá yọ ìwé tí wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa pín.
Eléyìí kọ́. Èyí láàyò ilà kàràbà ẹ̀yẹn ni. Ti já sí àbí? Nìkan
Ikú ní fanta kójọ kátúká àkọ́kọ́ sẹ̀ rẹ̀ ni. Iṣẹ́ òlẹ́lẹ́kejì tí máa ń ṣe
الضعف
ẹlẹ́ẹ̀kejì iṣẹ́ tí kú máa ń ṣe yìí pé ikú yóò wá sọ alágbára dọ̀lẹ. Ẹ̀kejì iṣẹ́ kúnnù alágbára tó lágbára bí kú bá ti dé yóò wá dọ̀lẹ, gbogbo ọmọ alágbára wọ́n wá dọ̀lẹ.
Allah.
láàyò ilà masakinu.
Tí wọ́n ń rìn bó ṣe wù wọ́n, wọ́n ń pàṣẹ bó ṣe wù wọ́n, wọ́n ń lọlá bó ṣe wù wọ́n, gbogbo wọn wá dọ̀lẹ torí ikú ti sọ wọ́n dọ̀lẹ. Iṣẹ́ kejì ikú nù.
وليخشى الذين لو تركوا من خلفهم ذرية ضعافا خافوا عليهم فليتقوا الله وليقولوا قولا سديدا.
Wọ́n lè yá sọ̀tẹ̀ bí wọ́n ní sẹ́kẹ̀ẹ́ta tí kú máa ń ṣe àkọ́kọ́ ní ta kójọ ikú àtúnká, ẹ̀kẹta yọ̀ọ́sà lágbára, ẹ̀kejì yọ̀ọ́sà lágbára, ẹ̀kẹta tí kú máa ń ṣe ìsọdé dahoro ni.
Yakumullah.
Bẹ́ẹ̀ bá gbọ́dọ̀ ń fẹ́ yìí àrólé ńláńlá sínú ilé yìí, wọnú ilé yìí lánàá, ikú ló fa kẹ́sì ọ̀dá ẹ̀yin lẹ́jọ́ yí padà.
Allah.
Gbogbo àwọn ńláńlá wa, àwọn bàbá wa ń lọ ní ilé wọn ní.
Allah.
Báwo bí bàbá sí mánu bàbá wa ẹ̀yà tàràgbà tó Sẹ́ríkì Màlàmí, ilé Sẹ́ríkì Màlàmí nù.
Àkọ́.
Bàbá wa jẹ́ tèmi ọ̀dà, ilé jẹ́ tèmi ọ̀dà ní kò sáfà náà kẹ́ ẹ ṣe báyìí fún wa lónìí, àtànálẹ̀ tí ń ṣe ẹ̀bẹ̀rẹ̀ lórí wa.
Allahu akbar. Allahu akbar.
Àwọn tó bí ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ látàná fáwọn tó ṣẹ̀ wá bẹ́ẹ̀ ló sì mọ́ lọ́n ṣe dáadáa kó nú léyìí.
الله
Kìí rọrùn fọ́lọ́run báwo wọ́n sọ̀yàn dèèyàn, kọ́nà wọn sọ̀yàn dèèyàn wọ́n mú ọlọ́dọ̀ Ọlọ́run gan ni. Tọ́lá àwọn pé tóun bá ti sọ dèèyàn wọ́n mọ̀ sí fún ọ pé Ọlọ́run lè nílẹ̀ yìí. Àmọ́ sàrà táwọn bàbá mi ṣe lọ́dẹ̀dá ló fi nàró ẹ̀yìn ní ọ̀jẹ̀ nǹkan tán lẹ́yìn wọn. Ikú sọlédàwóró, ikú àìta àkójọ àtúká, ikú àṣìṣe alágbára sọ́dọ̀lẹ̀, wọ́n ní tó mú kú tóbi o.
تدمر كل شيء بأمر ربها فحسبه لا يرى إلا مساكنهم.
Yóò mẹ́rù kúlẹ̀ sẹ́yìn mọ́sàkínù ọ̀rọ̀ ìdí mẹ́ta ẹlẹ́ẹ̀kẹ́ lẹ́yìn rẹ̀ iṣẹ́ tí kúkú ń ṣe lẹ́lẹ́kejì òun ni pé ikú tóbi kò sí ìtìpọ̀ kàláyà lọ sí sọ́tìlẹ̀ àníhàn nítorí gbogbo nǹkan lọ́lọ́run filẹ̀ fún wa àmájánu kú Ọlọ́run ló mú dání báyìí.
Allah.
Ibi tó sẹ́kù sí náà pé tó kó tó yí rẹ̀ yìí rẹ̀
وهو القاهر فوق عباده
Wọ́n ní fáwọn àlùkọ́ọ̀lì àlùkọ́ fọ́kà ìbàdí pé gbogbo bọ́ ọba ṣe lè wù kó tó láyé, ọjọ́ ba ni o, ọjẹ́ gọ́fúnà ni o, ọjẹ́ sẹ́wù kan ni o, ọjẹ́ ìmáàmù ni o, owó kan ló nílò àríwẹ̀ ni Ọlọ́run ní àlùkọ́ èrò fọ́kà ìbàdí.
فوق عباده فوق عباده.
Èmi ọ̀rẹ́ yìí rẹ̀ yọ kan pẹ̀lú ikú. Lọ́wọ́ kan náà àwọn àfọ́jọ̀gbá ti sọ pé àbẹ́yì
أتيت القبور فناديتها
ọjáde ọlọ síṣẹ́, ọwọ́ adéṣẹ́, ọwọ́ arí pé iṣẹ́ dákẹ́, iṣẹ́ silent. Ọwọ́ ni mo dé iṣẹ́ ńgbà mo dé tẹ́ tí wọ́n ń ṣe àwọn òkú sí. Ó ní mo bẹ̀rẹ̀ sí ní pè wọ́n.
فناديتها فأين المعذب والمتقر
Ó ní mo pè yín ẹ̀yin ọlá, ẹ̀yin ọlá tẹ̀ ti lọ́lá lánàá, ẹ̀yin olówó tẹ̀ lówó lánàá, ẹ̀yin alágbára tẹ̀ lágbára lánàá, ẹ̀yin onípò tẹ̀ lóko lánàá, mo pè wọ́n pé ẹ dìde. Ẹni tí ọ̀tí ẹ̀ ní nǹkan kan jẹ́ láyé, ẹ̀yin náà dà, mo pè gbogbo wọn.
والمتقر وأين المذل بسلطانه
Alimusilu
بسلطانه
gbogbo ẹni tó dájú pé ọba ní gbogbo nǹkan wà tẹríba fún torí pọ́jọba ìwọ dàdídé, ó ní mo pè wọ́n.
وأين المزكي إذا ما افتخر
Gbogbo ẹni tí máa ń fọrẹ ẹ má wípé báyìí mo tó, báyìí ni mo rí, ẹ̀yin dà ẹ dìde, ó ní mo pè gbogbo wọn.
تفنوا جميعا فما مخبرون
Sáfà náà jẹ̀mí àmì. Ó ní sàfà náà jẹ̀mí à gbogbo wọn tán.
فما مخبرون
Làbáyé wọn jẹ́ tó tán. Wọ́n tán àgbúrò wọn má. Ìwọ náà wọ ìgbà tó ti dáyé lájàsẹ́ yìí, wà wọn ọlọ́lá tí wọ́n ti lọ lákọjá lánàá, wà wọn olówó tí wọ́n ti pàṣẹ lánàá, wà wọn àfáà tí wọ́n ti pàṣẹ lánàá, wà wọn oníyì tí wọ́n ti pàṣẹ yìí lánàá, àwọn àdá tó rí wọn ó ní wọ́n lọ, gbogbo erípa wọn náà lọ.
وماتوا جميعا ومات الخبر
Ní àwa máa tọ̀lé àbárò. Gbogbo wọn kú, ìró wọn gan ọwọ́lẹ̀ sí tí èèbá kí wọ́n lọ́mọ tí ọmọ jí wọn padà ní abẹ́ ilé mọ́mà kan ṣe wáyé rí. Ikú ní rẹ́yìn gbogbo nǹkan.
ويا سائلي ويا سائلي أني أناس مدعو أملك في أترى معتبر أملك في أترى معتبر.
Ó ní mo pè ọ́ ìrẹ́ tí òbí mi léèrè. Bẹ́ẹ̀ ni ikú ni iṣẹ́ tí kú ń ṣe nínú ayé nìyẹn ni wọ́n ti sọ pé ikú yìí dandan ni kò rí bí yẹ sí kú, kò rí bí tó fẹ́ yẹ sí fún kú. Àyà méjì ti já wáyé pé gbogbo ọmọ tó bá wù kọ́ máa já gbogbo ète rẹ ikú ọ̀pọ̀ o. Àyà kọ́ ni Suratu Nisa pé gbogbo ète rẹ tó bá máa dá ikú òde ọba kò sọ́nà tó lè dá síkú ipe kú òní bí ọba òun yóò di ọba. Wọ́n máa ń ṣe lọ́pọ̀lọpọ̀ wá sí pé ìtọ́ bá jáde láwọn Ọlọ́run odidi ọ̀rọ̀ ni. Ọlọ́run fúnra ẹ̀ lọ́wọ́ á pè nǹkan márùn-ún ló pè ní mùsíbà. Fúnra àwọn Ọlọ́run ló ti jáde òun pé mùsíbà ni. Lánàá bìrì wà nákùn.
ولنبلونكم بشيء من الخوف والجوع
Ìgbà tó fẹ́ máa ka mùsíbà yẹn, ó ní màá dán yín wò.
بالخوف
Ẹ̀rù yìí kẹ́rù ọmọ bàyín kọ́kàn yẹn má balẹ̀.
والجوع ونقص من الأموال
Yìí ní kébi ọmọ pa yín. Yìí ní kówó yẹn ọmọ dínkù kẹ́ ẹ máa sọ́ọ̀tì.
والأنفس والثمرات
Yìí ní kẹ́ ẹ máa ṣàfẹ́kù ẹ̀mí. Yìí ní kẹ́ ìkó èso yín, ìkó oko yín kọ́ máa jóná.
وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة
Ìsáàmù mùsíbàtù. Ọlọ́run ní bá mi fún wọn sùúrù àwọn tó bá yẹ pé ìsá àsọ̀rọ̀ bá ti hùn mùsíbàtù tí mo bá fi mùsíbà yìí kàn.
أصابتهم مصيبة
Ìta pè ní mùsíbà déjà ni. Dákun ẹni tó wá nílà káyì tí wọ́n pè kàkà déjà kí ló yẹ ká ṣe, kí ló yẹ ká ṣe lọ́sà fún Ọlọ́run ní ẹ̀mí sáfún lọ sí sọ́ọ̀tù jùmọ̀.
Sá fún. قل إن الموت الذي تفرون منه
Ọlọ́run ní kẹ́ ẹ ní kú mi. Ikú tẹ̀ sáfún tẹ̀ fẹ́ kú un. Nínú àwọn ọmọlá.
فإنه ملاقيكم.
Ọlọ́run ní kò sí bẹ̀rẹ̀ sí ẹ pàdé ikú.
Allah.
Ọlọ́run tó wá kàǹkan márùn-ún tó ní mùsíbà ni. Ọwọ́ fún wa ní solúsàn mẹ́rin, wàá fún wa solúsàn ẹ̀yọ̀ kan.
ولنبلونكم
Àkọ́kọ́ tó pé mùsíbà lẹ̀rù kẹ́rù ọmọ bà wá.
والجوع
Ẹ̀kejì mùsíbà ní kébi ọmọ àpá wa, ó wá fún wa ní mùsíbà, ó wá fún solúsàn méjèèjì ń tọ́ báyà rẹ bá ń já tẹ́rù ń bọ̀, ọ̀fẹ́ kẹ́rù máa bọ̀, ọ̀fẹ́ kébi ọkọ̀ ọlọ́ọ̀ni solúsàn rẹ̀ sáà máa ké ní ilá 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 rílàtà sáà ìwàsẹ̀ fal
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
wà á mọ̀ náà mọ̀ náà. Tó bá kúrò nínú méjì ń tó pè ní mùsíbà násù mílíọ̀nù mahali ọwá ń sọ́ọ̀tì ó ń ṣòwò ó jèrè owó rẹ̀ ò pé wàsàmàràt bẹ́ẹ̀ ni kí èso rẹ̀ kọjọ́ mọ́, ó tún máa ń solúsà méjèèjì pé ìgò èso rẹ̀ ti ń parẹ́, ọ̀fẹ́ kó parẹ́ mọ́, owó rẹ̀ ń parẹ́, ọ̀fẹ́ kó parẹ́ mọ́.
ونقص من الأموال والثمرات
Ọlọ́run ní solúsà méjèèjì fákùnrin ìfẹ́ kiri rọ́bà fún ìnáwó kánà gàfárà yóò ṣe ní sàmàlẹ́kùn mìíràn wà yòdídìkùn
ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا.
anhar. Ọlọ́run tó ọba ti ń ṣe ìsìnkì fárú gbogbo bí fàkúnìtù sọ fún wa sọ ma wọ́n máa sọ pé ìsìnkì fárú tó ọba ti ṣe ìsìnkì fárú, ìsìnkì fárú ní solúsà kí ni
فقلت استغفروا ربكم إنه كان غفارا. ثمراتي
ìsìnkì fárú fàkúnì la fàkúnì sẹ́fà ọ̀nà òun kánà gàfárú yìí sá máa lẹ́kùn mìíràn bí àwọn àgbàbà ní ìsìnkì fárú yan ìké èso rẹ yóò máa dọ́gba, yóò máa di tuntun, àrísìkì yóò máa di tuntun.
ويمددكم بأموال وبنين.
Ó fún wa solúsà méjèèjì ọwọ́ àkùkan òun ni
الله
Ọlọ́run wá fún wa solúsà pé tẹ̀ bá fẹ́ kú, ó rí bùyẹ̀ sí kúkú, ọmọ akú làbúdà ni ọ̀tọ́ apẹ́yìn òní kú ni àná Muhammad sallallahu alaihi wasallam ẹ̀kọ́ máa kú.
Sallallahu alaihi wa sallam.
الله
Tó bá ti wá mọ̀ yìí pé kò sọ́gbọ́n tó dá sí solúsà àti kú ni kò palẹ̀ mọ́ nìyí.
الله.
Al-istidat li yawmi ra'ib palẹ̀ mọ́ fọjọ́ tí ọba dé, torí yóò dé níjọ́ kan.
ليوم الرحيل
Ọjọ́ tó bá fẹ́ dé mi, dákun kí ló fẹ́ ká mọ́ ọ lọ́wọ́?
الموت يأتي
Ló fẹ́ ká mọ́ lọ́wọ́.
Kí ni ikú fẹ́ ká mọ́ ọ lọ́wọ́? Anabi sallallahu alaihi wasallam, Anabi ní ká tó wáyé ni wọ́n ti kọ nǹkan márùn-ún fún wa.
Sallallahu alaihi wa sallam.
بكتب رزقه
Àrísìkí tá lò láyé wọ́n ti kọ́.
وأجله
Kí ni ọ̀pá wa wọ́n ti kọ́.
وعمله
Iṣẹ́ wo láti láyé wọ́n ti kọ́.
وشقي أو سعيد.
Sẹ́yìn eléyìí ni eléyìí ibú ni wọ́n ti kọ́. Àrísìkí tí a ti kọ fún ọ kó tó wáyé, ó sì sẹ́ ó gbìyànjú ní sọ̀pọ́tì ni a ti kọ̀ yìí ń fọ kó rí.
الله
Allah.
Dandan ni kọ́ wáyé kó rí jẹ kó rí mu, Ọlọ́run ti parí ẹ̀. O lè má jẹun tó fẹ́ mu,
Yóò ṣàjẹ́ dandan ni yóò fi
àmọ́ jẹun. Dandan ni kọ́ ọwọ́ sọ láyé, Ọlọ́run ti parí ẹ̀. O lè wọ téwu o, kẹ́nìkan wọlé sí ọwọ́ sọ.
ọyàn búlù.
Dandan níbi tó gbé láyé, iṣẹ́ Ọlọ́run yẹn. Tó o bá mójútó gbogbo èyí mú láyé, tọ́lọ́run ó bí ọ́ tó o fi mójútó. Ó lè máa sọ bọ́lá pé wà láàyè. Bísíǹsì yìí náà ní ọjọ́ láyé àti kírun. Póòsì tí wọ́n fún mi, ipò tí wọ́n fún mi yìí náà ní ọjọ́ láyé àti sìn ọ́. Iṣẹ́ mi tí mò ń ṣe yìí náà ní ọjọ́ mójútó tí mo fẹ́ mójútó, kò àwíjàre rẹ̀ wò lè work. Kọ̀ọ̀nà nítorí fẹ́ bí ọ́ léèrè yẹn tó lọ́jọ́ tó burú jù fókù. Oorun alẹ́ àkọ́kọ́ tó fẹ́ sùn ní sàárè mi, ibi tí ò dé rí,
Hey, Ọlọ́run. Ẹ.
La ilaha illallah, la ilaha.
tí a bá ti sọ síbẹ̀ gbáà ká
La ilaha illallah.
Ìlú wa.
ó gbé wa black. Tọ́ba yọ Ọlọ́run yẹ ká ojú ẹ̀
Tọ́.
لا إله إلا الله.
yọ wá mara yọsẹ̀ wá rí àwọn olùbèrè tí wọ́n béèrè wọ́n tó wọn ní bí ọmọ wọ́n bí ọ.
Wọ́n bí ọ́.
Àwọn afẹ́ béèrè, ẹ ti dé, ẹ ti dé, ọ̀kẹ́ ẹ káàbọ̀. Wọ́n máa béèrè lẹ́yìn kọ̀ọ̀kan lọ́wọ́ rẹ̀. Báwo lẹ sọ̀rọ̀ sí ẹ̀sìn rẹ kọ́, Ọlọ́run ọba rẹ kọ́?
ولا
Ìbéèrè tí wọ́n béèrè tó ọba rí dáhùn, pọ́blẹ́mù ńlá ni fún ọ.
Allah.
الله
Ìtọ́ dáhùn tó bá dọ̀hún wá ètò mójútó láyé tó ẹgbẹ́ lè ní ìwúlò ìwúlò ọkọ ẹ̀sìn lọ́yẹ ká fi ṣe pàórítì.
Business la fi ṣe priority. Ẹ̀sìn wọn láti gbọ́dọ̀ mójútó, ẹ̀sìn wọn la pàtètè. Kó o ti ní bí ọlẹ́ ètò mójútó ìlànà kìámà ipò tí ma pé òní solúsàn yẹn, dandan ni kí o mójútó ìtọ̀ pé òní solúsàn torí kí ni? Sórí ayé tá a wà yìí, gbogbo ẹ̀yin tẹ̀ ń tíráfù ẹ̀yìn èèyàn ńláńlá nìyẹn jálárì sí kì í. Tó o bá lọ sí Switzerland àbá Amẹ́ríkà, o lè dé Paris kó ní stopover. Stopover ni pé ọkàn lẹ́sìn flight. Stopover mi máa yọ wákàtí 2, oníwákàtí 5 bẹ, onímẹ́fà bẹ, bọ́ọ̀lù mi ìdíjọ́ kejì. Ẹ̀sìká lẹ́yìn pé stopover nu stopover láyé.
Hayyakumullah.
Ní ìrìn àjò lọ wà má tẹ̀ra lẹ̀ o, ọkọ̀ lẹ́sìn flight ló kàn ó.